Mínísítà ọ̀rọ̀ ètò náà tẹ́lẹ̀ tí adájọ́ dá lẹ́bi lọ́sẹ̀ tó kọjá, Mama Saleh, wọ́n ti jù sẹ́wọ̀n ẹ̀wọ̀n ọdún 85, 75 years ni wọ́n ní kó lọ lò ní kérémọ́njé. Ẹ wàá mọ̀ tí wọ́n tó wá sọ, wọ́n ní kò sí option wípé kó san fáìní o, dandan ni kó ṣẹ̀wọ̀n. Hey! Ah, eléyìí dùn mọ́ nínú díẹ̀ o. Àwọn gómìnà kan náà wà tó yẹ kí wọ́n bá wa jù sẹ́wọ̀n bẹ́ẹ̀ yẹn, àwọn gómìnà àná kan tí wọ́n kówó jẹ tán náà ṣayé báṣubàṣu. Ah, ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Ṣẹ́rí ìdájọ́ tí wọ́n wá gbé kalẹ̀ lórí ẹ̀? Àwọn ilé kànjànkànjàn kan ń bẹ tí wọ́n ní mẹ́rin làwọn ilé yẹn, ilé yẹn dà pọ̀. Wọ́n ní gbogbo ilé yẹn kí wọ́n gbà á kó di tìjọba. Now, àwọn owó dọ́là kan, dọ́là dọ́là ń bẹ tí wọ́n gbà lọ́wọ́ Saleh, wọ́n ní gbogbo owó yẹn kó di tìjọba. Ṣùgbọ́n ibo náà wà ní wọ́n padà, ìjọba ó padà kó gbogbo owó yìí náà sí. Àṣà ń gbọ́ pọ́n ń gbà tíbí wọ́n ń gbà tọ̀hún, ìyẹn yìí kan. Now, adájọ́ tó wá pàṣẹ wípé ibikíbi tẹ́ ẹ bá ti rí o, ẹ ṣe kí ni, ẹ gbé, ẹ arrest ẹ. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí, ẹ jẹ́ kí n gbé yín dé ìsàlẹ̀ ọ̀rọ̀ gangan lórí ọ̀rọ̀ Mama Saleh. Ẹ rí i pé mo ti fi tó ẹ̀yin èèyàn wa létí pé a rí di ọ̀rọ̀ yìí, ibi tí ọ̀rọ̀ yìí bá forí sọ, á gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wà lórí ìkànnì Àràbà wípé ibi táwa bá ti fojú sọ, bá àbá rẹ̀ yẹn àní padà mbẹ̀. Ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn, ṣé ẹ tó rí tú táwọn Boko Haram tó ń pa? Àwọn Boko Haram náà máa ń lo Starlink. Hey! Boko Haram ń lo Starlink. Boko Haram tó ní Western education pé àràmù ni, àwọn náà ń lo íńtánẹ́ẹ̀tì Starlink ti Elon Musk. 400 làwọn ológun ní wọ́n láwọn gbà lọ́wọ́ wọn o. Now, ẹ já béèrè béèrè kan, àwọn wo ní bá wọn register ẹ̀? Ṣe rọrọ̀ terrorism lókè ọ̀ya? Ọlọ́run gbọ́ mi, ìṣú ọ̀pọ̀ lè tán. Àwọn ológun á bẹ̀rẹ̀ sí ní tú àwọn àṣírí kan wípé bí wọ́n ṣe ń supply wọn ní gbogbo àwọn spare part ọ̀kadà, epo petrol, àwọn oògùn, àwọn oúnjẹ lóríṣiríṣi, pé àwọn aráàlú gangan ní lọ́ ń supply wọn o. Wọ́n ròyìn táwọn ti gbà. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí iṣẹ́ ríròyìn eléyìí, ó jinlẹ̀, ó sì dùn mọ́ nínú díẹ̀ ẹ̀ látàrí wípé Mama Saleh ó dèrò ẹ̀wọ̀n, látàrí wípé àwọn ọmọ ológun ọwọ́ wọn ń ba àwọn ẹranko àtàwọn civilian tí wọ́n dàwọ̀ èèyàn bora, tó jẹ́ pé àwọn sì ni wọ́n, àwọn gangan ló wà ń di terrorism Nàìjíríà. Now, mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé tẹ̀ ń wò wá lórí ètò wa Ọ̀rọ̀ tó ń Lọ. Ah, gbogbo ẹ̀yin tẹ̀ ń support wa lórí ìkànnì Àràbà, mo gbé kudos fún yín, ẹ ṣé gan. Ó wá jẹ́ kí n mọ̀ wípé ẹ̀yin èèyàn wa lágbolé Àràbà, ẹ̀yin family mi lágbolé Àràbà, pé ẹ fẹ́ràn mi. Mo ti rí itú táwọn èèyàn ti ń pa bí wọ́n ṣe ń follow new page wa, Àràbà Studio. Ẹ bá ń gbọ́, ó massive. Bí wọ́n dẹ̀ ṣe bá wa share fídíò wa, ó massive. Now, lórí Facebook ni o, ẹ tún wá continue bẹ́ẹ̀, ẹ mọ̀ bá wa share. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tí ì lọ recommend wa, ẹ lọ sí orí page wa, ẹ click ẹ, kẹ́ ẹ lọ sí recommendation, ẹ lọ sọ nǹkan tó dáa nípa page wa, pàápàá jùlọ Àràbà TV, kí wọ́n lè kó gbogbo restriction tí ń bẹ lórí page yẹn, kí wọ́n lè kó kúrò. Ẹ má gbàgbé, à ń post sórí Àràbà TV, a sì ń post sórí Àràbà Studio. Ẹ tún wá bá wa share ẹ, love ẹ, ibi like yẹn lẹ́ẹ̀kan mọ́ like, kì í ṣe pé ẹ mọ́ type o, ẹ kàn mọ́ like, ẹ kẹ́ mọ́ love, ẹ get, ẹ comment tó dáa náà. Now, mo dúpẹ́ lọ́gbọ́ ẹ̀yin tẹ́ ti support wa so far, ẹ̀yin tẹ́ dẹ̀ ń ra sticker náà fún wa, tẹ́ ń join membership wa lórí YouTube. Ah, mo dúpẹ́ o, ẹ ṣé o. Despite pé mi nǹkan tí ẹ béèrè mi ò ṣe, àwọn kan dẹ̀ they see it wípé ah, ó necessary káwọn support Àràbà, wọ́n dẹ̀ ń ra sticker fún wa fúnra wọn, wọ́n ń support wa, wọ́n ń ra membership wa. Ẹ̀yin náà tẹ́ ẹ̀ bá tí ì ṣe bẹ́ẹ̀, ó yẹ ẹ lọ sórí YouTube wa, ẹ lọ ra membership, ẹ ra sticker fún wa, kí orí wa náà lè mọ̀ wú, ká lè mọ̀ ṣe gbogbo àwọn nǹkan tí à ń ṣe. Now, ẹ já bọ́ síbi tá à ń lọ gangan. Mama Saleh, bí Mama Saleh sí ni àkàntì ẹ̀ mọ́ orúkọ náà. Ilé ẹjọ́ Justice Ọmọtọ̀sọ́ ti ilé ẹjọ́ gíga ńlùú Àbújá lónìí, ó sọ sẹ́wọ̀n ọdún 4 àbí ẹ̀wọ̀n ọdún 85, 75 years ni wọ́n ní kí Mama Saleh kó lọ lò lẹ́wọ̀n. Adájọ́ yẹn wá pèdè kan pé ìdájọ́ tó ń gbé kalẹ̀ pé àwọn àjọ EFCC pé wọ́n ṣiṣẹ́ takuntakun o, pé case eléyìí wọ́n rí proof beyond reasonable doubt. Àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ 12 ni, ṣùgbọ́n àwọn gbòógì méjì tó wà ń bẹ̀, Òun ní tí ọ̀rọ̀ ibi tí wọ́n ti ń generate iná, Mambila project tí wọ́n ní kí Mama Sálẹ̀ kó ṣe, tó jẹ́ pé owó rẹ̀ ó divert ẹ̀ síbòmí, àti ibi tí wọ́n ti ń pèsè iná ti Sùngúrù náà, wọ́n ní gbogbo owó méjèèjì ní Mama Sálẹ̀ ní ń convert sí dọ́là, ní ń pe àwọn bureau de change pé ẹ má bá ń change owó yìí sí dọ́là sẹ́. Ní Mama Sálẹ̀ ló bá kó gbogbo owó ló kó sápò. Wọ́n ẹni adájọ́ Ọmọ́tọ̀sọ́ wa sọ, ó lájọ EFCC pé wọ́n ṣiṣẹ́ dáadáa lórí eléyìí, wípé àwọn ẹ̀sùn méjèèjìlá tí wọ́n kà sí Mama Sálẹ̀ lẹ́sẹ̀, pé àwọn ẹ̀sùn yẹn pátápátá ló jẹ̀bi, kò sí ìtò tí mórí bọ́ látàrí ẹ̀. Àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan wọ́n ní ọdún mẹ́wàá mẹ́wàá, ṣùgbọ́n méjì kan ń bẹ nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìkan wọ́n ní yóò lu ọdún 3, ìkan yóò lu ọdún 2. Wọ́n wá nìkan ń bẹ nínú àwọn ẹ̀sùn yẹn pé nínú gbogbo àwọn ẹ̀sùn yẹn, ìkan péré ni option.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Tí ó san 10 million ló wà fún. Ìgbà tán ṣàwá sí gbogbo ọjọ́ tí ó lò lẹ́wọ̀n, ọdún tí ó lò lẹ́wọ̀n, wọ́n ní kó lọ lò 75 years lọ́gbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n tó wá fọ́ọ̀nì ibẹ̀ ni wípé èèyàn kan wá lé ẹjọ́ látọ̀dọ̀ Mama Sálẹ̀ lónìí. Wọ́n bi léèrè nígbà tí ẹjọ́ bẹ̀rẹ̀ tó di pé àwọn ẹ̀yin tẹ́ wá represent Sálẹ̀ yín dà, arákùnrin kan dìde. Ṣùgbọ́n nígbà tí ó dìde, ó sọ, ó ní òun ti ń pe nọ́mbà Mama Sálẹ̀ láti bí ọjọ́ Thursday tó kọjá tí wọ́n ti sọ wípé ó jẹ̀bi gbogbo ẹ̀sùn, pé nọ́mbà rẹ̀ ò lọ o. Ṣùgbọ́n adájọ́ yìí wá gbégbèsè kan tó dùn mọ́ mi nú. Ó ní Mama Sálẹ̀ wípé kí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò, èmi ní DSS ni, èmi ní Interpol ni, pé kí agbẹ́ ẹ̀ṣọ́ aláàbò Nàìjíríà kí wọ́n connect pẹ̀lú Interpol, pé gbogbo ibikíbi tí wọ́n bá ti rí Mama Sálẹ̀ o, kí wọ́n gbé, kí wọ́n gbé gidi gbọ́n kẹ́kàn tiẹ̀ mọ́ bójú ẹ̀yìn, kí wọ́n gbé. Ó ní tí wọ́n bá ti wá gbé tán, ọjọ́ tí wọ́n bá gbé yẹn làwọn ó bẹ̀rẹ̀ sí ní ka ọjọ́ ẹ̀wọ̀n tó yẹ kó ṣe o, pé gbogbo bóyá sá lọ yìí, ó ń sánjú ẹ̀wọ̀n ìyá ẹ̀, ó ń sún síwájú ni, pé ọjọ́ tí wọ́n bá ti rí arrest báyìí, ọjọ́ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ka ẹ̀wọ̀n 75 years yẹ rẹ̀. Ah, tí wọ́n bá lè mọ̀ ṣe báyìí, àwọn former governor kan náà ń bẹ tó yẹ kí wọ́n wà lẹ́wọ̀n báyìí o, tí wọ́n sì ń dagbádá kiri látàrí pé àwọn náà báyé jẹ́. Ṣùgbọ́n mo gbóṣùbà káre fún àjọ EFCC, ẹ gbìyànjú lórí eléyìí. Kódà adájọ́ gan ṣe kíni, ó gbóṣùbà káre fún yín wípé ah, eléyìí ẹ ṣe iṣẹ́ ìwádìí yín dáadáa. Kódà àwọn ẹlẹ́rìí bíi 17 ní àjọ EFCC ni wọ́n kó wálé ẹjọ́ títí wọ́n fi rí case tí wọ́n fi rí ṣetán. Oríṣiríṣi àwọn evidence ni wọ́n pèsè tí wọ́n kó kalẹ̀. Ilé jìnkànjìnkàn mẹ́rin nílùú Àbújá, wọ́n ní kó di tìjọba. Gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó di tìjọba. Wọ́n wá nígbà tí wọ́n bá sí gbogbo nǹkan tí wọ́n gbà yìí tí wọ́n yọ kúrò tán, wọ́n ní ó sì kù 22 billion tí Mama Sálẹ̀ tó gbọ́dọ̀ dá padà sápò ìjọba. Yóò dáwó yẹn padà, yóò sì tún lọ sẹ̀wọ̀n 75 years. Ibi tí a rí ọ̀rọ̀ Mama Sálẹ̀ dé ní. Ẹ̀yin èèyàn, ṣádájọ́ yìí só dáadáa? Ẹ máa comment, mo fẹ́ máa rí comment ẹ̀yin èèyàn yín. Ṣádájọ́ yìí sórí dá adájọ́ Mọ́tọ̀sọ́? Ẹ má gbàgbé, Sálẹ̀ yìí sì tún lẹ́jọ́ mi o, 31 billion tí adájọ́ náà declare lọ́jọ́ Monday pé ibikíbi tí ẹ bá ti rí, ẹ bá ń gbé. Ṣe rí pé criminal ńlá ni wáyé, bàbá criminal ńlá ni. Òun sì ló fẹ́ lọ gba fọ́ọ̀mù governorship. Ah, ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú, owó àbú náà ni wọ́n fi ń sàbú lálejò. But thank God, bàbá gba ọpẹ́ wa lórí Mama Sálẹ̀ tí wọ́n ní kó lọ ṣẹ̀wọ̀n. Ọlọ́run ṣeun lórí ìyẹn.
Mo gbóṣùbà káre fádájọ́, mo gbóṣùbà káre fájọ EFCC. Ìmíì tó tún kàn, ọ̀rọ̀ mọ̀ wá dójú ẹ. Ẹ wá wọ àwọn kíní ẹgbẹ́ afẹ̀míṣòfò burúkú ISWAP, Boko Haram yìí, àwọn ẹranko tí wọ́n ní Western education wípé àràmù ni. Ẹ mọ̀ tí wọ́n ṣe ni. Hey, I can never believe it. ISWAP náà ń lo Starlink íńtánẹ́ẹ̀tì Elon Musk tó connect direct mọ́ kí ni wọ́n ń pè é lójú òfurufú. Ó mọ̀ náà làwọn kíní burúkú yìí ni wọ́n mọ̀ ń lò. Ṣùgbọ́n ẹja béèrè béèrè kan: àwọn wo ní ń bá wọn rà á? Àwọn wo ní ń bá wọn register ẹ̀? Àwọn ọmọ ológun wọ́n kẹnu bọ̀rọ̀. Wọ́n nígbà tí operation àwọn pẹ̀lú intelligence tó lágbára tó ń lọ, wọ́n ní làwọn bá mọ̀ nǹkan Starlink tí àwọn ẹranko yìí tí wọ́n fi ẹ́ẹ̀rí wọn pé wọ́n ń post fídíò lóríṣiríṣi kí ẹni tí wọ́n ti ṣẹlẹ̀ báyìí ni ẹ̀ẹ́rì wọ́n ti post ẹ̀. Ẹ sì mọ̀ pé Starlink Elon Musk kíní ló ń lò, satellite ló ń lò. Bẹ́ẹ̀ wà nù gbó, bí kíní yẹn bá sáà ti rójú torí àwọ̀ sánmọ̀, yóò connect torí satellite ló ń lò. Wọ́n rí pé MTN kankan ò lè ṣiṣẹ́ nù gbó, làwọn náà bá lọ gba àwọn ará civilian tí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Wọ́n ní 400 pieces of Starlink devices làwọn gbà lọ́wọ́ wọn o. Wọ́n ní ìyẹn nìkan tó wá kọ́ láwọn ọmọ ológun. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ o. Nigeria military intercept over 400 Starlink devices linked to Boko Haram and ISWAP in Northeast. Now, àjọ ológun wa wọ́n wá ń kọminú lórí wípé báwọn aráàlú bí wọ́n ṣe ń sowọ́ pọ̀ máwọn ẹranko tá à ń sọ yìí. Wọ́n ní gbogbo spare part àwọn ọ̀kadà tí wọ́n ń lò nù gbó, àwọn kan àwọn aráàlú ń support wọn, àwọn ni wọ́n lọ ń supply wọn nù gbó, oúnjẹ, epo petrol, oríṣiríṣi oògùn, gbogbo àwọn gadget ìsọ̀rọ̀, gbogbo bí ayé ṣàṣe tí ó ṣe wà conducive fáwọn náà nù gbó. Àwọn kan nínú àwọn aráàlú wọ́n gba contract yẹ. Kódà àwọn ológun sọ débi wípé àwọn kan wọ́n yọ̀ǹda ara wọn, they see it as a business fáwọn. Torí ẹ̀ ṣe ẹ̀rọ ọ̀rọ̀ àwọn ẹṣin òkọ́kú lókè ọ̀yà yìí, mo fẹ́ doubt ẹ̀ pé yóò tán. Mo doubt ẹ̀ torí àwọn aráàlú kan ń bẹ̀ ń bẹ̀ ní tó fi dùn mí sáwọn tí wọ́n pera wọn lágbààgbà lókè ọ̀yà nìyẹn. Wọ́n rí gbogbo eléyìí tójú bọ̀. Àwọn àgbààgbà náà sì mọ gbogbo wọn yìí wọ́n o, ṣùgbọ́n wọn ní sọ̀rọ̀ o, torí gbogbo àwọn civilian àti lọ ń supply wọn ní gbogbo logistic nǹkan kan yìí, àárín wọn náà ni wọ́n ń gbé. Ṣùgbọ́n àwọn ọmọ ológun wọn wá ń ṣiṣẹ́ takuntakun. Wọ́n ní gbogbo network tí wọ́n ń lò, gbogbo route tí wọ́n ń lò láti wọ́n supply wọn ní gbogbo nǹkan tí wọ́n bá nílò núgbó, gbogbo ẹ̀ làwọn ti block. Wípé àwọn nǹkan táwọn ti gbà, àwọn spare part ọ̀kadà, àwọn devices lóríṣiríṣi, oúnjẹ, oògùn, gbogbo ẹ̀ táwọn ti gbà pé kò níye. Wípé àwọn civilian kan wà tó yẹ pé kì í ṣe pé wọ́n fi freedom láti lọ́ máa ṣe supplier fún wọn. Wọ́n ní ṣùgbọ́n torí pé wọ́n halẹ̀ mọ́ wọn, ẹ̀rú bà wọ́n làwọn èèyàn ṣe gbà. Wọ́n ní ṣùgbọ́n àwọn tó gbà tó yẹ pé wọ́n rí as a business, àwọn ló pọ̀ jù. Now, ọ̀nà wàá dà tógun ó fi ṣẹ́. Ẹ máa gbọ́ o. The Nigerian military has disclosed that troops of Operation Hadin Kai intercepted and seized more than 400 Starlink communication devices allegedly used by Boko Haram and Islamic State West Africa Province, ISWAP, terrorists operating across Nigeria North East. The commander of Sector 2 Operation Hadin Kai, Brigadier General Beyidi Martins, disclosed this while briefing defense correspondents on ongoing military offensive and intelligence-driven operations targeted at dismantling terrorist logistics and communication network in the insurgents ravaged region, according to report by Zagazola. Ẹ gbọ́, màá ka àwọn nǹkan kan fún yín o, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn kan lókè ọya ṣe rí ọ̀rọ̀ Boko Haram gangan, ó ń dùn mọ́ wọn bàjẹ́ torí wọ́n ń rówó látàrí wípé kódà wọ́n tún láwọn ọjà kan tún gbàbọ̀dé pé àwọn ọjà kan wà tí wọ́n ní wọ́n ti ń ta màálù lóríṣiríṣi, pé ńgbà tó ti wá di pé àwọn ti ń block gbogbo route tí wọ́n ń lò yìí, àwọn náà wà lọ́jà, gbogbo màálù tí wọ́n ti jí kó, wọ́n wà kó lọ sọ́jà. Àwọn ọmọ ológun aláwọn ti gbé gbèsè kan báyìí, before kí anybody tó lè rí màálù tà láwọn ọjà wọn yìí, tẹ́niyẹn ò bá ní identity tó lé kí wọ́n lè identify pé tòótọ́ òun lónìí, wọ́n nírú ẹnìyẹn ò ní rí ta. Wípé àwọn tó wá ń lo avenue yìí gan láti máa rí wọn kó, láti máa rí wọn mú. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá mú wọn yìí náà, ṣé bí wọ́n ṣe ní wọ́n ń deradicalize, ṣé wọ́n máa sọ effort àwọn ọmọ ológun, ṣé wọ́n máa sọ́dọ̀fo?
Ṣé kò mọ́ dòfo? Ibi tí problem wà nìyẹn. Ẹ wá máa gbọ́ o. He explained that Boko Haram and ISWAP fighter had continued to rely on civilian supply chains and collaborators to transport food, drugs, fuel, communication gadgets and motorcycle spare parts into remote hideout. The commander alleged that some civilians were voluntarily aiding these ẹrankos, while others were forced to cooperate under threat and intimidation. Ẹ̀rí wọ́n láwọn kan wọ́n yọ̀ǹda ni pé ẹ fẹ́ wo àwọn ọmọ supply yín, owó sáà jáde fáwọn. Àwọn kan sì rèé, ah, torí wípé wọ́n ń threat wọn ni pé tẹ́ ẹ̀ bá gbà, gbogbo yín làwọn ò wá pa. Wọ́n lọ ń dà yẹn ló jẹ́ káwọn kan wọ́n ní, ṣùgbọ́n àwọn tó tí wọ́n cooperate, tó jẹ́ pé wọ́n rí as a business, àwọn ló pọ̀. According to him, troops had infiltrated several logistics and transport network allegedly being used by insurgents through coordinated intelligence operation targeting transporter, trader and supply syndicates operating within the North East. Mo tún gbóṣùbà káre fáwọn ọmọ ológun. Wọ́n ń ríṣẹ́ ṣe, wọ́n ríṣẹ́ ṣe. Ọlọ́run ó sì mọ̀ fún wọn ṣe. Gbogbo àwọn alábọ̀dé tí wọ́n ń bẹ láàrin ìlú, táwọn náà tó yẹ pé one way or the other they are supporting these people, Ọlọ́run ó tú gbogbo wọn láṣìírí, gbogbo wọn sì máa ṣègbé láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí n mú wá o. Màmá Sálẹ̀ dèrò ẹ̀wọ̀n. Wọ́n níbikíbi tí wọ́n wá ti rí kí wọ́n gbé e. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn governor tí wọ́n sì kówó jẹ náà, tí wọ́n case wọn ò tí ì lójútùú, ẹ bá wa ṣe wọn, wọ́n pọ̀ o. Mi ò kàn fẹ́ máa dárúkọ wọn ni o, ẹ mọ̀ wọn o. Ẹ̀yin èèyàn, gbogbo governor tán kówó jẹ, gbogbo mínísítà tán kó, ẹ máa fi orúkọ wọn sí under comment kákan tí ẹ mọ̀ wò wọ́n, bóyá ẹ dá mọ̀ wọn àbẹ́ ẹ dá wọn mọ̀. Bọ́rọ̀ ìbá tó ṣe ń lọ, case kejì tí Mama Sálẹ̀ yìí náà, bó bá ṣe ń lọ, á tún gbìyànjú ká mọ̀ fún ẹ̀yin èèyàn l'update lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ já ọ̀rá fi mọ́ báyìí. Láìpẹ́ láì jìnnà, á tún gbé tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá. Yóò dáa fún yín, yóò dáa fáwa náà. Ó dìgbà kan náà.